Mi mọ Yorùbá sọ dáadáa, but má try me. Má try me. Okay? Bó ṣe rò pé ó ya wèrè, mi kàn ya wèrè, àjọ ya wèrè pọ̀. But tó bá rò pé o lè insult mi, èmi kàn lè insult yẹ. But I will not stoop to your level, okay? Ṣe tiẹ̀, kémi náà ṣe tèmi. Okay, mama, mama, mama sọ̀rọ̀ mi káàkiri, kí ló tó ń sọ̀rọ̀ mi? Ṣé mo mọ̀ ẹ́ rí mo yẹ? I wanted to become president. But when you were posting who you wanted, I ain't say shit. We ain't say shit. Why you trying to attack me? Why you insult me? Why you insult my family? Mi mọ Yorùbá sọ dáadáa, but má try me. Má try me. Okay? Bó ṣe rò pé ó ya wèrè, mi kàn ya wèrè, àjọ ya wèrè pọ̀. But tó bá rò pé o lè insult mi, èmi kàn lè insult yẹ. But I will not stoop to your level, okay? Ṣe
Look bad. The video that Koko Zaria said that he put out there and he said, "Ìwọ má jẹ́ n sọ̀rọ̀ ẹ, tí bá sọ̀rọ̀ ẹ, wà kọ́ lọ kú dànù." Àgbàlagbà ní yín, Koko Zaria. So nítorí ẹ fẹ́ catch cruise, ẹ fẹ́ bọ́rúkọ mi jẹ́, ẹ wo nǹkan tó spit jáde láti ẹnu yín. Ẹ bí ọmọ now. You have daughters. How would you feel if outsiders are speaking trash about your children? How would you feel? How would you feel if someone was referring to your own daughter as a slut, as a harlot? How would you feel? I have done nothing but respected everybody. Anybody who has come in contact with me, I make sure that I leave an everlasting impression on you. I am the kind.
Hello, mo kí wa, mo kí wa o. Gbogbo ibikíbi tẹ́ bá wà, mo kí wa, mo kí wa. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ó mà wá ga o, ẹ̀yin ọmọ ìran mi, bó la fẹ́ bá yàrá yìí já. Ṣèbí ẹ̀yin Yorùbá, ó dẹ̀ pòwe yín ò wọ́ọ̀kì mọ́. Wọ́n ní bọ́ bá ponífọ̀ àbífúnra ìrà, ó máa ń pà fún ẹ̀ mọ́ ni. Kì í ṣe bí àsìkò yìí o. MC ti di karanjọ́gbọ́n sí gbòòrò ayé. Wàhálà dé. MC ò dá ṣí èrè mọ́ nílẹ̀ Yorùbá báyìí o. Àwọn ọmọ bíbí inú ẹ̀gán ti sínwín báyìí. MC sínwín ya wèrè gbà bí. Àwọn ọmọ bíbí inú ẹ̀gán sínwín gbà bí. Kò tí ì máwọn àlè ẹnu Nollywood o. Ṣe bẹ́yìn náà ti rí fídíò yẹn? Ìkan lára àwọn Nollywood tó ń ya wèrè pẹ̀lú MC, torí MC òun lẹ rí yẹn. Ó lóun jẹ́ Bímbọ́ Akíntọ́lá. Ẹ̀rí bóyá dáwèrè ṣe ẹ̀rí mẹ́ńtọ́. Ẹ wá wá àwọn tẹ́ fi ṣe mẹ́ńtọ́. Ó máa ṣe o, wàhálà ti dé. Tí ẹ̀ dúró ganan MC. So bó o ṣe máa ń ṣe tán, àwọn tiẹ̀ máa sọ pé o lágbára, o kúrú, o ga, o lè káyé jẹ, o lè láyé mọ́lẹ̀, o lè gbáyé míì. O ò ní agbára lórí àwọn ọmọ bíbí inú ẹ, o ò lè control ọmọ inú ẹ. Káì, ẹ̀san burúkú dé fún ẹ. Ṣé ibi tí ẹ̀san yẹn fẹ́ gbà mú ẹ lélẹ̀, MC? Ah, Olú ọmọ. Ah, ṣé ìwọ ló ń jẹ́ MC Olú ọmọ? Gbìyànjú náà kó rólú ọmọ láàrin àwọn ọmọ tó kójọ, tó bí, tó fi fún àtẹ̀dọ̀ ẹbí. Èmi kì í dá sáwọn ọmọ èèyàn láyéláyé, ṣùgbọ́n lórí eléyìí, tí a bá tètè pe àkíyèsí ẹ̀ sí, àwọn ọmọ èyí yìí, wọ́n á ṣí èrè ju tiẹ̀ lọ o. Àbó rí àwọn ọmọ ẹ bó ṣe tó ṣe ń ṣe tó ń constitute nuisance lórí social media. MC òde ń rí, òde ń gbọ́, òde lè pé àwọn ọmọ ẹ kó já wọn ní wọ́n ní gẹ́gẹ́ bí bàbá.
Ṣé ó dá kí wọ́n máa ya wèrè, kó máa sínwín, kó máa bugi jẹ, káwọn ọmọ tiẹ̀ náà tó máa bugi jẹ? Àwọn tó ń fún lówó, tó kówó bọ̀ lápò, tó ṣe oríṣiríṣi fún wọn, wá ń da ilẹ̀ Yorùbá rú. Wọ́n attack everybody left, right, center, àtàwọn colleagues wọn. Wọn ò rò wípé gbogbo nǹkan tó wà lẹ́yìn ó máa tó tán o, carnival ni ó máa tó ká lójú everybody. Gbogbo ẹ̀yin Nollywood, lórí ọ̀rọ̀ Tinubu, election tó ń ṣe torí Tinubu àti MC, ẹ wá ṣe wèrè kalẹ̀, ẹ bà yí ara yín jẹ́, ẹ ti bà kárí ara yín jẹ́. Ṣó tán, ẹ̀yin ọmọ Yorùbá? Tí mo bá wá sọ wípé àwọn ọmọ Nollywood, àwọn Yorùwood wọ̀nyí, rádaràda náà bá kiri, olóòórùn ló pọ̀ láàrin wọn. Wọn lánàá, wọn lónìí, wọn lọ́la. Kọ̀ èèyàn tí ò lánàá, tí ò léni, tí ò lọ́la, tí ò láyé, tí ò ní nǹkan kan, tó kàn wá ṣá. The only thing tí ẹ ti lè rí wọn tó ti máa relevant pé tó bá ti fẹ́ lọ, tó pè wọ́n láti feature wọn nínú movie, tí wọ́n kó costume, aṣọ aláṣọ, bàtà oníbàtà, powder onípowder, tí wọ́n gbé sọ ara wọn tó ń dàbí èèyàn, you begin to see them like, ah, èèyàn tán. Ẹ máa rí wọn bí mentor. Àwọn eléyìí ò mẹ́ǹtì malaria ni. Ah, ẹ wò bó ṣe fẹ́ ya wèrè sí gbòòrò. Ó ń jó sàṣù nígbà tó ní Tinubu ó win, tó declare winner. Ó ní Bímbọ́ Akínsànyà, ó lẹ́rí tó jójó wèrè tó fẹ́ díẹ̀ ló kù, ó fẹ́ bọ́ pátá. Eléyìí ti fẹ́ ṣé kò ṣe pé ó ti padà wọlé sí wọn lára. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ MC, ìkan lára àwọn twins ẹ tó wà l'abroad. Ìyẹn náà, ìyá ẹ̀ wà ń bẹ̀ lójú ìyá ẹ̀, ìyá ẹ̀ ò lè kọ́ṣọ̀nà ọmọ ẹ̀. Kí lẹ fẹ́ sọra yín dì? Mo ní kí lẹ MC, kí ló fẹ́ sọra ẹ̀ dì? Ó bímọ, o ò lè ẹnu ẹ̀ ò ká àwọn ọmọ ẹ̀, because ó ti fi hàn gbangba pé ẹnu ẹ̀ ò ká àwọn ọmọ ẹ̀. Tí ẹnu MC Olúọmọ tó bá ká àwọn ọmọ ẹ̀ ni, ó yẹ kójú ó tì ẹ̀ pẹ̀lú òṣì tí àwọn ọmọ ẹ̀ ń dá ṣe. Ṣé o mọ̀ wípé MC, lórí orúkọ ẹni àwọn ọmọ Nollywood ni wọ́n fi ṣe gbogbo wèrè tí wọ́n dá ṣe, tí wọ́n attack everybody left, right, center? Ṣe ti wá rí ayé gbogbo yín báyìí pé ikọ́ kan náà ẹ gbéra yín bí òwú jàgọ̀? Àwa wí tán, Koko Zaria a máa ṣe nǹkan o. Koko Zaria ó lọ ń threaten Lady Àdùnní Adé, half caste yẹn, mixed race yẹn. Ó lè ń threaten òun, ẹ fi kúlé òun kiri. MC Koko Zaria, wọ́n lé ẹran àwọn boys yín kọ́ máa fi kúlé gbogbo àwọn tí ò bá ti support tán dìbò fún Tinubu. Àṣé nǹkan tó ń pè yín lẹ jẹ́. Ẹ ti wá confirm ìwà yín, irú ẹ̀dá tẹ́ jẹ́, ẹ ti confirm ẹ̀. Àìmọye ìgbà náà, àìmọye èèyàn ti ń sọ lórí social media irú èèyàn tẹ́ jẹ́, wípé ní small thing, bí kẹ́ pààyàn, kẹ́ pààyàn, kẹ́ pààyàn ló máa ń ṣe yín. Ṣé ṣebí wọ́n sọ pé ṣebí àwọn tó máa ń pariwo yín tó máa ń sọ pé irọ́ ni, ṣebí wọ́n ní irọ́ là ń pa? Ṣé ẹ ti fara ẹ̀ hàn sí? Torí kí ló fa kẹ́ máa fi kú léèyàn lórí wípé òkè ẹ dìbò fúnyàn kan, àwọn ò dìbò fúnyàn kan? Bóyá kò yé yín, gbogbo èèyàn kan ló máa ṣe èrè tẹ̀lé yín. Èèyàn tó bá mọ̀ wípé situation tí Nàìjíríà wà, kò sí anybody tó lè tún ṣe. Ṣé Tinubu jẹ́ angel ní? Ibo ni Tinubu ti fẹ́ bẹ̀rẹ̀? The first 4 years tẹ́ bá máa kọ́kọ́ lò, ẹ lẹ fẹ́ kúrú, ẹ fẹ́ ga, ẹ fẹ́ paint ọ́fíìsì, ẹ fẹ́ túnṣe àṣe, ẹ fẹ́ ṣe wèrè. Another 4 years náà tún pé 8 years. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, 8 years ó dàbí 800 years lójú yín. Ìjọ wo ni Buhari tán sún ẹ̀yìn as president? 8 years ẹ̀ ló ti pé yẹn. Òun náà ti ṣe rádaràda tó máa ṣe, ó ti kó tiẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. So anybody tó bá take over, ṣé ó fẹ́ fa ọ̀run jábọ́ ni? 8 years títí Buhari ṣe, ẹjọ́ kí nìkan tó rí tọ́ka sí tó ṣe sílẹ̀ Nàìjíríà? Ṣé ilẹ̀ Yorùbá yàtọ̀? Ṣé Tinubu ló máa kọ́kọ́ jẹ́ Yorùbá tó jẹ́ president ní Nàìjíríà? Àwọn tó ti ṣe president tó jẹ́ ọmọ Yorùbá sẹ́lẹ̀sẹ́lẹ̀ sẹ́yìn, bá mi tọ́ka sí nǹkan tí wọ́n ti gbé ṣe sílẹ̀ Yorùbá tá a lè sọ wípé òkè nígbà tó jẹ́ president o, nǹkan báyìí la gẹ̀ẹ́nù. Àbẹ́lẹ̀ tó yìí jẹ́ vice president lọ́wọ́lọ́wọ́, kí ni Dáúdà ẹ̀ ti dà sílẹ̀ Yorùbá? Ogun State tó ti wá gan, kí ni Dáúdà vice president tó ti dà sí ní Ogun State? Ẹgbẹ́ ẹsìnmi agbẹjẹkẹyẹ ṣe bí wèrè kiri ilẹ̀. MC sórí, a lè tolerate madness tiẹ̀ lórí social media àti nílẹ̀ Yorùbá. Sórí títa àwọn ọmọ ẹ kò ní lè work, kò ní lè work. MC, tó o bá mọ̀, ṣé ibi tó fẹ́ gbà wọlé sí ẹ lára nìyẹn? Máa wọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọmọ ẹ. Ìyẹn náà ń sọ Yorùbá, ó ń sọ Yorùbá, ó lóun ò gbọ́ Yorùbá. Níwọ̀ tó ń fi Ìjẹ̀bú sọ Yorùbá. Mo máa wá ṣe nǹkan láyé mi, ayé mi, mo fọ́ o.
Ọmọ MC lẹ̀ wò yẹn tó ní mi ò gbọ́ Yorùbá, mi ò lè sọ Yorùbá. Níwọ̀n tó ń fi Ogun State, Ìjẹ̀bú àbí èdè Ẹ̀gbá ní àti ẹ̀mọ́ ẹ̀dẹ̀ Ìjẹ̀bú Ẹ̀gbá ló fi sọ Yorùbá yẹn náà ń. Láìdé Bákàrè, ìwọ náà bọ́ síta, ó ní ẹ ó ní proof ibi tí MC message Ìyábọ̀ Òjó lórí fóònù MC. Ah, ó mà ṣe o. Ẹ tí ẹ ní tìjú, ẹ tí ẹ mọ̀rọ̀ tó ń sọ síta. Ṣé MC, ìwọ ló lọ gbé message Ìyábọ̀ Òjó tó gbé fún Láìdé ni? Àbí kí ni Láìdé, kí ló wá lórí fóònù ẹ? Iṣẹ́ yẹn ti pé nìyẹn, ti confirm àwọn nǹkan kan, information táwa ti gbọ́ tẹ́lẹ̀. Iṣẹ́ máa pọ̀ lórí yín gan ni o. MC, wọ́n fi ṣe é gbogbo wọn tètè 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 tó wá sọ̀rọ̀ ẹ́ di kòkòrò tí ń bà lórí flower tètè lórí kíni. Anyway, ayé ìwọ àtàwọn nìyẹn, kò kàn mí, ṣùgbọ́n báwa kìlọ̀ fún Koko Zaria. Koko Zaria, ṣé orí Àdùnní Adéyẹmí ò mọ̀ rí o, ṣùgbọ́n òtítọ́ làwa máa dúró fún. For her láti stand on her ground pé òun ò tẹ̀lé, òun ò dìbò fún yàn báyìí, èèyàn bẹ́ẹ̀ ló máa dìbò fún. Kí ló dé tẹ wá fi kú lé? Ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣe bí olórí burúkú. Ẹ máa rò wípé èyí tó ṣẹlẹ̀ torí pé Tinubu ti become president, ẹ lè ṣí èrè ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n máa ṣe ìjẹ̀mọ́ yín lọ́wọ́, wọ́n máa ṣe ìjì ẹ̀mọ́ yín lọ́wọ́. Gbogbo ìwà ìkà tẹ́ ti ṣe tẹ́lẹ̀, àsìkò tẹ̀sán ẹ̀ máa dé fún yín nìyẹn. Tí nǹkan kan bá ṣe ọmọbìnrin yẹn, Koko Zaria, wà láìsí tí last thing tó máa ever ṣe láyé nìyẹn. Ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé orí yín, kọ́kọ́rọ́ orí yín ti sọnù. Ẹ má ṣe bẹ́ẹ̀ ni pé ní extra life kan síbì kan lẹ́yìn ẹ̀yin olóòórùn ọmọ àlè. Kí ló dé ganan? Kí lẹ fẹ́ sọ ìran Yorùbá dìnà? Ẹ kàn ń dójú ti gbogbo wa ṣá, ẹ kàn ń dójú ti gbogbo ilẹ̀ Yorùbá pọ́n máa believe pé kò sí ọmọ rẹ kan, ọmọlúàbí kan nílẹ̀ Yorùbá, àfẹ̀yìn nuisance tá ìṣe bí wèrè yìí. Look at you. MC ṣe èrè lọ, àwọn ọmọ tí àwọn ọmọ bíbí inú ẹ̀ náà tún ṣe èrè, àwọn tó ń tẹ̀lé lẹ́yìn náà ṣe èrè. Ó dẹ̀ pé ọ̀rọ̀ yẹn níbi tá a bá dé, àsìkò ti tó tí gbogbo ilẹ̀ Yorùbá máa jókòó lórí ọ̀rọ̀ MC níbi tá a bá dé. Mò ń bọ̀, mi tí ì dé o. MC, ẹ̀yin tèmi, àwọn ilé tó rántí torí tó ṣẹlẹ̀ tí mi tí sọnù fídíò ìbá mi kọ síbi comment section because mo nídìí láti get ẹ̀. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí. MC, jẹ́ kí ìjímèrè ẹ ṣọ́ gígùn.